Ẹ̀yin àgùntàn, ẹ̀ẹ́dẹ̀ jára yín. À ń sọ fún wípé gbogbo àwọn pásítọ̀ tó wà ní Nàìjíríà yìí, eléyìí tó pọ̀ jù nínú wọn, wọ́n fi ń ṣe business ni. Ẹ rí nǹkan tó ń lọ káàkiri lórí ayélujára ni TB Joshua, àwọn pásítọ̀ yín tó jẹ́ pé ẹ kó wọn jẹ ju ọkọ lé yín lọ. Ẹlòmíì ó value pásítọ̀ ẹ̀ ju bàbá àti ìyá tó bí lọ. Tí ọkọ ẹlòmíì bá ní kó jókòó síbẹ̀ yẹn, tí pásítọ̀ ẹ̀ bá dé tó bá sọ fún pé kó dìde, ó máa dìde kúrò níbi tọ́kọ ẹ̀ sọ pé kó jókòó sí yẹn, nítorí wípé ó bẹ̀rù pásítọ̀ yẹn ju ọkọ inú ilé ẹ̀ lọ. Ìjẹ́ ẹ̀yin mọyì ilé tí àwọn pásítọ̀ wọ̀nyí tí wọ́n ti túká ni ẹ́, tó dẹ̀ jẹ́ wípé wọn kì í ṣe ìránṣẹ́ Ọlọ́run kankan? Bẹ́ẹ̀ ni a ti jáde time without number tá a sọ fún yín wípé gbogbo àwọn tó pera wọn ní ìránṣẹ́ Ọlọ́run yìí, ǹjẹ́ Ọlọ́run mọ̀ wọ́n? Ìránṣẹ́ ara ni wọ́n, ìránṣẹ́ àpò ara tí wọ́n ni wọ́n jẹ́, wọn kì í ṣe ìránṣẹ́ Ọlọ́run nítorí pé ọwọ́ wọn ò mọ́. Ṣèbá ti jáde many times tá a ti sọ fún yín wípé most of àwọn pastor yẹn, wọ́n fi ń ṣe business ni. Òun ló dífá fún ti Pastor TB Joshua tó kú yìí. Ṣe rí pé nígbà tó kú tán sìn, ṣe rí pé wọ́n gbé fúru ẹ̀ jáde? Ẹ jẹ́ ká wá lọ sí Nàìjíríà, ká lọ sínú Nàìjíríà yẹn, ká lọ sílẹ̀ Yorùbá. Gbogbo àwọn tó pera wọn ní pásítọ̀ nílẹ̀ Yorùbá yẹn, ǹjẹ́ ṣé ẹ rí pé wọ́n ń ṣiṣẹ́ fún Ọlọ́run? Ṣé ẹ rí iṣẹ́ Elédùmarè tí wọ́n claim páwọn ń sìn? Ṣé ẹ rí nínú ayé wọn? Ǹjẹ́ wọ́n ṣèfẹ́ Elédùmarè? Ẹ jẹ́ á jọ bíra wa. Gbogbo àwọn pásítọ̀ ní Nàìjíríà, nílẹ̀ Yorùbá yẹn, gbogbo nǹkan tó kọ sínú Báìbù yẹn tí wọ́n ní kẹ́yìn máa kà yẹn, ǹjẹ́ wọ́n follow ìlànà tí Elédùmarè là sílẹ̀? Àbí ṣèbẹ́ sọ wípé Báìbù, ẹ sọ wípé àkọsílẹ̀ látọ̀dọ̀ Jésù ni, àbí? Ǹjẹ́ àwọn tí wọ́n pera wọn ní pásítọ̀, tán pera wọn ní ẹyinjú Jésù, ǹjẹ́ àwọn rìn nílànà Jésù? Ǹjẹ́ wọ́n follow òfin Jésù? Ǹjẹ́ àwọn pásítọ̀ yín, ǹjẹ́ àwọn ń lé ọ̀run rere? Ǹjẹ́ àwọn fẹ́ lọ sọ́run rere kankan? Àwọn ń jẹ gbogbo ayé tí wọ́n láyé ń bí. Ẹ̀yin àgùntàn lẹ́ ń lé ọ̀run rere. Ó mà ṣe o, ẹ máa tó gbọ́n. Àwọn pásítọ̀ yẹn sọ fẹ́yìn wípé kẹ́ má lé nǹkan ayé. Wọ́n ní kẹ́ má wo ohun ayé, wọ́n lóhun ayé máa máa báyé lọ. Nǹkan táwọn pásítọ̀ yẹn sọ fún yín nìyẹn. Wọ́n ní ohun ayé, wọ́n ló máa ṣe kí ni, ó máa báyé lọ. Wọ́n ní kẹ́ máa wo bàbá God lókè. Wọ́n ní kẹ́ má lé, ẹ má lé nǹkan ayé o, ẹ má lé ọ̀run rere. Wọ́n wá sọ fún yín pé ọ̀run kan, ọ̀run inú iná àti ọ̀run rere. Ẹ̀dùn ọ̀nà ta ló ti lọ síbẹ̀ rí tó mọ̀ pé ọ̀run kan, ọ̀run iná, ọ̀run rere kan? Nítorí pé ẹni tó bá ti lọ síbẹ̀ rí ló gbọ́dọ̀ wá sọ fún wa. Ẹni tó bá dẹ̀ ti lọ síbẹ̀ rí kò lè padà tó bá ti kú. Nígbà tí wọ́n wá rí wípé kò sẹ́ni ẹni tó bá ti kú kan òun padà wá sáyé mọ́, báwo wá ni èmi àti ìwọ ṣe wá mọ̀ wípé ọ̀run rere kan wà, ọ̀run iná kan wà? Wọ́n ń tàn wá ní, wọ́n ń tàn wá ní. Ẹ jẹ́ á jára wa. Òun la ṣe ń sọ fún yín wípé ṣé ẹ rí gbogbo àwọn pásítọ̀ tó wà ní Nàìjíríà yẹn, ẹ jẹ́ ká wo life wọn, ká wo ìgbésí ayé wọn. Ǹjẹ́ àwọn ń lé nǹkan ayé àbí nǹkan ọ̀run tán ní kẹ́yìn máa lé? Ìjọ làwọn ń lé. Ẹ̀yin àgùntàn wá ń lé nǹkan ọ̀run, ẹ wo tayé rárá. Ṣùgbọ́n àwọn pásítọ̀ yín, àwọn tẹ́ ẹ pé tán pera wọn ní Daddy G.O yín, àwọn pásítọ̀ yín, ẹ wo ìgbésí ayé wọn lénìí. Gbogbo àwọn pásítọ̀ ńláńlá yẹn, ẹ wo ìgbésí ayé wọn lénìí. Ǹjẹ́ àwọn lé nǹkan ọ̀run? Ẹ bá mi comment sábẹ́ abẹ́ fídíò yìí, ẹ jọ̀ọ́. Gbogbo àwọn pásítọ̀ yín yẹn, ẹ jọ̀ọ́, ṣé nǹkan ọ̀run náà lé àbí nǹkan ayé? Ẹ sọ fún wa. Pásítọ̀ míì ó ní jet mẹ́rin, márùn-ún. Ẹ mọ̀ ètò ń ta jet ẹyọ kan, millions of naira ẹyọ kan ní o, ìmíì ní mẹ́rin, márùn. Ẹ jọ̀ọ́, ṣán lé nǹkan ayé àbí nǹkan ọ̀run?
Kí ni wọ́n fẹ́ fi jet yẹn ṣe? Owó tán fi ra jet yẹn, tán bá fi ń fún àwọn ọmọ aláìní, ẹ mọyì àwọn ọmọ tí ìyà ń jẹ lọ́wọ́ báyìí tán wà lábẹ́ bridge, àwọn arúgbó tí wọn ò rí tọ́jú, aláboyún tó lóyún sínú tí òró ń jẹjẹ, tí ọmọ inú ẹ̀ ń gé tó ń jẹ irun inú ẹ̀. Nítorí aláboyún tí ó bá lóyún sínú tí ò bá ró jẹjẹ, irun tó wà nínú ẹ̀ lọmọ inú ẹ̀ máa máa jẹ. Ẹ mọyì aláboyún tí ò ró ń jẹjẹ, ẹ mọyì àwọn tẹ́bi ń pa lẹ́nìí. Ṣùgbọ́n àwọn pásítọ̀ yín, àwọn daddy G.O yín, àwọn ní jet mẹ́rin, wọ́n náà mọ́tò dẹ́ndẹ́dẹ́ndẹ́dẹ́ndẹ́ndẹ́. Ẹ̀dọ́nà, ṣé nǹkan ayé làwọn lé yẹn àbí nǹkan ọ̀run? Táwọn bá mọ̀ pé ọ̀run kan wà níbì kan lóòótọ́, tọ́mọ̀ kó dáa ju ayé yìí lọ, bẹ́ẹ̀ ni, tọ́mọ̀ kó dáa ju ayé yìí lọ, wọ́n á máa ṣiṣẹ́ fún ọ̀run yẹn. Wọn ò ní lé nǹkan ayé rárá. Gbogbo owó tán bá kàn tiẹ̀ rí, wọ́n á máa ná fáwọn ayé, nítorí wípé bọ́n ṣe sọ fún yín, wọ́n ní ayé lọ́jà, ọ̀run nílé, ọ̀run ní ilé. Wọ́n á wá máa lé ilé yẹn. Ǹjẹ́ àwọn pásítọ̀ yín, ǹjẹ́ wọ́n lé ilé ìyẹn ọ̀run tán sọ pé àwọn ti wá? Ayé yìí náà lé. Ṣùgbọ́n ẹ̀yin àgùntàn, ẹ̀yin lé, ẹ̀ ń lé ilé. Ẹlòmíì, mo ń bá yín sọ bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, ẹlòmíì ní ilẹ̀ Nàìjíríà yẹn, tí ò bá tí rí pásítọ̀ ẹ̀ sójú, ayé ẹ̀ ò tí ì nítumọ̀. Tí ò bá tí lọ kúnlẹ̀ síwájú Daddy G.O, tí ò kúnlẹ̀ síwájú pásítọ̀ kan gbàdúrà fóun, ó believe pé ayé òun ò tí ì nítumọ̀. Ẹlòmíì tó kúnlẹ̀ síwájú pásítọ̀, tó ní kí pásítọ̀ gbàdúrà fóun, tó kúnlẹ̀ síwájú ẹ̀, tó ní kó gbọ́wọ́lé òun lórí kó gbàdúrà fóun, agbára tó wà ní ara ẹni tó kúnlẹ̀ síwájú pásítọ̀ yẹn, àwọn ẹ̀mí tó ń bá sùn, tó ń bá jí, wọ́n ju ti pásítọ̀ yẹn lọ. Àṣẹ tó wà lẹ́nu ẹni tó kúnlẹ̀ síwájú pásítọ̀ yẹn, ó ju ti pásítọ̀ tó gbọ́wọ́lé lórí, ó jù lọ. Nígbà tó jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ mọ́rẹ́ ẹ̀ mọ̀rú àṣẹ tẹ́ ẹ gbé mì, àṣẹ tó wà lẹ́nu yín. Kò sí ẹ̀dá tí Elédùmarè dá sílé ayé tí ò láṣẹ lẹ́nu. Nígbà tẹ́ ẹ̀ mọ̀ bẹ́ẹ̀ ṣe máa lò ó, ẹ ti gbé gbogbo ẹ̀mí yín, ẹ ti gbé lé pásítọ̀, láwọn pásítọ̀ tó jẹ́ wípé ọwọ́ tí wọ́n gan ò mọ́, Elédùmarè gan ò mọ̀ wọ́n. Àwọn pásítọ̀ tó jẹ́ pé àwọn gan ò mọ Ọlọ́run, Ọlọ́run ò mọ̀ wọ́n. Wọ́n ní nínú ìwà wọn la ó ti mọ̀ wọ́n, nínú ìṣe wọn la ó ti dá wọn lẹ́jọ́. Ẹ wo ìwà àwọn pásítọ̀ tó wà nílẹ̀ Yorùbá ní Nàìjíríà lénìí, ẹ wò bọ́n ṣe ń ṣe. Àwa Áfíríkà, àwa Yorùbá, àwa Nàìjíríà, a ní problem kankan. Religion gangan ni problem ta ní ní Áfíríkà, ní Nàìjíríà. Bẹ́ẹ̀ ni, religion gangan ni problem wa. Bí Áfíríkà ṣe wà lẹ́yìn lẹ́yìn lénìí, religion ló sọ wá di èrò ẹ̀yìn. Ó mà ṣe o. Yeah, religion ló sọ wá di èrò ẹ̀yìn, nítorí wípé religion kò jẹ́ ká lo ọpọlọ tí Elédùmarè fún wa. Ẹ̀sìn tán wá gbé fún wa láfíríkà yẹn, ó jẹ́ ká máa depend gbogbo nǹkan tá a bá ti fẹ́ ṣe láyé wa, a máa máa depend lórí Jésù, lórí Ọlọ́run. Bẹ́ẹ̀ ni, eléyìí tó yẹ ká fi lu ọpọlọ, ká apply knowledge, a máa máa gbójú sókè, a máa máa wo daddy kan ní sky pé kó wá ràn wá lọ́wọ́, tó yẹ ká lu ọpọlọ tí Elédùmarè fún wa. Ṣe rí i pé religion ni problem wa? Ẹ wo ìlú tí ẹ̀sìn ti wá gangan, láwọn tó ní ẹ̀sìn, àwọn ò gbẹ́kẹ̀lé pé kí Jésù Ọlọ́run kan kó wá ran àwọn lọ́wọ́. Wọ́n lo ọpọlọ, technology ni wọ́n ń lò, ìyẹn àwọn òyìnbó. Ṣèbí bẹ́ẹ̀ ibẹ̀ ni religion ti wá, ṣèbẹ́sìn tí wọ́n ní, ṣèbá yà lóní. Àwọn tó lẹ́sìn gan, wọn ò depend, wọn ò kó gbogbo ìgbésí ayé wọn kí wọ́n kó lé Jésù lọ́rùn. Àwọn ń lo technology, wọ́n ń lo ọpọlọ. Ṣùgbọ́n ẹ̀yin tán wá gbé ẹ̀sìn yẹn fún ẹ́, gbogbo nǹkan tẹ́yin bá ti fẹ́ ṣe láyé yín, ẹ máa máa depend lórí Jésù. Ẹ dúró ná, ṣó make sense? Àwọn pásítọ̀ yín, àwọn daddy G.O yín ló ṣì yín lọ́nà, nítorí wípé àwọn pásítọ̀ yín, àwọn daddy G.O yín, ọwọ́ wọn kún fún ọ̀pọ̀lọpọ̀ ìkà.
Ọwọ́ wọn kún fún ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí ò dáa, inú wọn ò dáa. Ohun tí wọ́n ń ṣe lójú gbangba òun lè rí ẹ. Tí wọ́n bá déwájú yín, wọ́n á ṣe bí ẹni pé àwọn làwọn mọ́ jù, wọ́n á ṣe bí ẹni pé àwọn àti Elédùmarè àwọn jọ ń mu cup of tea ni. Ṣùgbọ́n tán bá dé ẹ̀yìn níbi tẹ́yìn ò sí, ohun tí wọ́n ń ṣe fọ́kìn gan. Àwọn nǹkan tí wọ́n ń ṣe, nǹkan tí etí ò gbọ́dọ̀ máa gbọ́, tí ojú ò gbọ́dọ̀ máa rí ni. Kí ni mo sọ? Ọwọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn tán pera wọn ní ìránṣẹ́ Ọlọ́run, ọwọ́ wọn ò mọ́. Ẹ wo Pásítọ̀ TB Joshua yìí, ẹ wo gbogbo iṣẹ́ ìyanu tó ti ṣe kó tó kú. Nígbà tó kú tán, wọ́n ní fake pastor ni. Ó mà ṣe o. Ah, ẹ̀yin ò wá fi ọpọlọ gbé wípé irú àwọn TB Joshua, Pastor TB Joshua yìí, irú wọn sì wà nínú ayé, nínú àwọn pásítọ̀ yìí tí wọ́n pọ̀ burúkú, tẹ́ ń pè ní Daddy G.O, tẹ́ ń pè ní daddy daddy o, tó jẹ́ wípé ohun tó wà lẹ́yìn ẹ̀fà ó ju òjé lọ, tó jẹ́ wípé ọwọ́ wọn ò mọ́ rárá. Ẹ̀yin àgùntàn, ẹ̀ẹ́dẹ̀ sọjí. Church tí ẹ ń wò yìí, business ni wọ́n fi ṣe, business ni. Nígbà tí irú TB Joshua yìí, ẹ wo gbogbo nǹkan tó ti ṣe, àwọn iṣẹ́ ìyanu tó ti ṣe káàkiri. Ẹ wo àwọn tí máa yẹn ti máa bayé wọn jẹ́. Ṣe bá débídébí àwọn òyìnbó, ẹ lọ sórí ayélujára, ẹ máa gbọ́ nǹkan tó ń sọ nípa TB Joshua. Ẹ wá wo nǹkan tó ṣẹlẹ̀ sí TB Joshua yìí. Ẹ wá jẹ́ ká jọ fi ọpọlọ gbé nínú àwọn pásítọ̀ tó sì wà nínú ayé táwọn ò tí ì kú lọ́wọ́ yìí, tán sì wà nínú ayé. Eléyìí tó jẹ́ wípé tí ẹ̀gán worst ju ti TB Joshua tó worst jù lọ, ó sì wà nínú ayé. Ẹ jẹ́ sọjí, kò sí èèyàn Ọlọ́run kankan nínú àwọn pásítọ̀ yẹn. Ẹ má get me wrong, àwọn tó ń sin Ọlọ́run wà, tó jẹ́ pé wọ́n nígbàgbọ́ nínú Ọlọ́run, tọ́lọ́run máa ń gbọ́ àdúrà wọn. Ṣùgbọ́n àwọn tó máa jẹ́ bẹ́ẹ̀ á jẹ́ àwọn tínú wọn funfun, tọwọ́ wọn mọ́. Ṣé ẹ wá rí wípé tẹ́ ẹ bá ní kẹ́ ẹ lọ sínú Nàìjíríà, kẹ́ ẹ lọ sí ilẹ̀ Yorùbá, àwọn kọ̀ọ̀kan lẹ máa rí tí inú wọn funfun, tí ọwọ́ wọn mọ́. Most of àwọn tó pera wọn ní pásítọ̀, ọwọ́ wọn kún fún ọ̀pọ̀lọpọ̀ ẹ̀jẹ̀. Most of àwọn tó pera wọn níṣẹ́, tó pera wọn ní ìránṣẹ́ Ọlọ́run, wọ́n wà nínú ẹgbẹ́ òkùnkùn tí ẹ̀yin ò mọ̀. Most of àwọn church tẹ́ ń lọ, ǹjẹ́ ẹ̀yin mọ nǹkan tán rì mọ́ bẹ́ẹ̀ ni? Ó mà ṣe o. Elédùmarè ọba adẹ́dà ṣẹ̀dá kò ní jẹ́ kó pẹ́ kó tó jọ yé gbogbo wa. TB Joshua ó ti dòkú lẹ́ni báyìí, ṣùgbọ́n gbogbo nǹkan tó ṣe, àṣírí ẹ̀ ti tú. Wọ́n ní fake pastor ni. Àwọn pastor yín ẹ̀, tẹ́yìn bá nídìí owó, tẹ́ ń fẹ́ owó, ẹ̀yin ò kì í, àwọn pásítọ̀ yín sọ wípé kẹ́yìn máa gbàdúrà fún Jésù, kẹ́ máa gbàdúrà sọ́lọ́run. Gbogbo nǹkan tẹ́yìn bá ń fẹ́ láyé yín, ẹ wọ́n ní Jésù àtọlọ́run ló máa ṣe fún yín. Ẹ̀yin ẹ ṣàkúnlẹ̀ kẹ́ ẹ gbàdúrà. Ẹ̀yin ẹ máa wo sky, ẹ máa wo daddy ní sky, kẹ́ ẹ máa gbàdúrà. Gbogbo nǹkan tẹ́ ẹ bá ti ń fẹ́, Jésù máa ṣe fún yín. Tẹ́ ẹ bá ń fẹ́ owó, Jésù máa ṣe fún yín. Ṣùgbọ́n àwọn pásítọ̀ yín, táwọn bá ń fẹ́ gbogbo orú nǹkan báyìí, ọwọ́ yín náà ti máa ń gbà á. For example, nígbà tí wọ́n sọ fẹ́yìn wípé tẹ́yìn bá nídìí owó, tẹ́ bá ń fẹ́ ìgbéga, Jésù ló máa gbé yín ga, Ọlọ́run ló máa gbé yín ga. Àwọn tó jẹ́ wípé àwọn mọ̀ bẹ́ẹ̀, tó jẹ́ wípé Elédùmarè ló sọ fún wọn bẹ́ẹ̀, àwọn ò ní, ẹ̀yin ò ní láti ṣẹ̀ṣẹ̀ máa dáwó fún wọn ní church. Ṣèbáwọn claim, ìyẹn àwọn pásítọ̀ yín, àwọn Daddy G.O yín, àwọn claim pé àwọn àti Jésù, àwọn àti Ọlọ́run tó dáyé àtọ̀run, àwọn jọ máa mu cup of tea ni. Ó yẹ káwọn máa gba owó yẹn direct láti ọwọ́ Jésù ni. Ṣùgbọ́n ẹ̀yin àgùntàn, ẹ̀yin lẹ́ ń dáwó fún wọn, àbí? Owó táwọn fi ń bọ́ yàwó, tán fi ń bọ́ ẹbí, tán fi ń bọ́ ara wọn, owó táwọn fi jéèyàn láyé, ẹ̀yin àgùntàn lẹ dá fún wọn. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ ẹ dá owó yìí fún wọn, tẹ́yìn bá wá nídìí owó, tẹ́yìn náà fẹ́ yẹ̀wọ̀n, gbogbo àwọn pásítọ̀ yìí, àwọn ti jéèyàn nínú ayé, tẹ́yìn náà fẹ́ jéèyàn nínú ayé, wọ́n á wá ní kẹ́yìn máa wo daddy kan ní sky, kẹ́ ẹ máa gbàdúrà, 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 so that daddy yẹn á wá dẹ́yìn lóhùn. Ṣùgbọ́n àwọn tó jẹ́ wípé àwọn connect pẹ̀lú daddy yẹn ní sky straight, àwọn ò ṣe connect pẹ̀lú daddy yẹn ní sky kí daddy yẹn kó máa fún àwọn lówó direct? Ah, ọjọ́ wo lẹ fẹ́ gbọ́n? Áfíríkà eléyìí tá a sọ ń sìn, wọ́n sì máa bú wa síbí o. A sọ wípé ìránṣẹ́ Ọlọ́run ò sí, ìránṣẹ́ Ọlọ́run wà, ṣùgbọ́n wọ́n wọ́n bí ojú. Ah, wọ́n wọ́n bí ojú. Ìwọ tó bá máa jẹ́ ìránṣẹ́ Ọlọ́run tí Elédùmarè bá máa mẹ́, ọwọ́ ẹ̀ gbọ́dọ̀ mọ́, inú ẹ̀ gbọ́dọ̀ funfun bí ẹ̀gbà òwú. Ẹ jẹ́ ká lọ sí Nàìjíríà, ẹ jẹ́ lọ sílẹ̀ Yorùbá yẹn. Pásítọ̀ mélòó ni ọwọ́ ẹ̀ mọ́? Pásítọ̀ mélòó nínú ẹ̀ funfun bí ẹ̀gbà òwú? Ẹ sọ fún mi.